Èmi yóò gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Láyé ti gbẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi. Alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi. Alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
La lumière, la lumière est là. La lumière, la lumière est là. Si tu as Jésus-Christ, la lumière est là. Si tu n'as pas Jésus-Christ, la lumière est pas là.
La lumière, la lumière est là. La lumière, la lumière est là. Si tu as Jésus-Christ, la lumière est là. Si tu n'as pas Jésus-Christ, la lumière n'est pas là.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo rí bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo rí bàbá.
Ó, ẹ wá o, ẹ wá Olùgbàlà ọlọ́gbọ́n tí ọmọ rẹ̀ fìlàyé. Ẹ wá Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá Olùgbàlà tó ṣayé mi di rere.
Ìyẹ́ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìní ẹ̀ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, Ṣe. Ẹ wá wo t'Olùgbàlà ṣe. Ẹ wá wo t'Olùgbàlà ṣe.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Èmi máa fi sáré rẹ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
ìgbà tọ́tá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kọ́mọ báyọ̀fẹ́ èmi kò má yọ ọwọ́kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògo rẹ nínú ayé mi. Àjò máa yọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo.
Máa fi sáré rẹ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
ìgbà tọ́tá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kọ́mọ báyọ̀fẹ́ èmi kò má yọ ọwọ́kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògo rẹ nínú ayé mi. Májò máa yọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Gbangba gbangba, jọ̀lọ́lọ́, kàbìsì kàbìsì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kọ̀sí.
Gbangba gbangba, jọ̀lọ̀jọ̀lọ̀, kàbìsì kàbìsì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Kábíyèsí.
Ọba gbogbo ayé, ọba ẹ ṣé gan.
Kábíyèsí.
Ọba gbogbo ayé, ọba ẹ ṣé gan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ nínú ayé mi lójoojúmọ́, fún àkọ̀tun ìjẹ́rìí agbára rẹ ní ọ̀tun lójoojúmọ́ nínú ayé mi, fún àrà rere ọ̀tun èyí tó tún dá nínú ayé mi ní òní, àti fún àrà rere ọ̀tun tó tún máa dá nínú ayé mi ní ojoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún títóbi agbára rẹ àti ìjẹ́rìí agbára rẹ, ìwàláàyè rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú ayé mi, ní gbogbo ọ̀nà, nínú ìrìnàjò mi gbogbo, láì ṣe àti ní àṣà rẹ. Mo dá gbogbo ògo òyìnbó padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé, nítorí pé ìwọ lọba tó ń jẹ́ Ọlọ́run àti àtìlẹ́yìn àti agbára fún mi ní gbogbo ọ̀nà, nítorí pé ìwọ sì tún jẹ́ Ọlọ́run fún mi, tí ìwọ sì tún jẹ́ agbára rẹ àìníjú tí àti ẹ̀wá lọ nínú ayé mi, fún gbogbo àrà rere ògo tuntun mìíràn tí wọ́n tún ṣe nínú ayé mi, fún gbogbo àrà rere àti jẹ́rìí agbára rẹ ní ọ̀tun ní ọ̀tun, èyí tí wọ́n tún jẹ́rìí agbára nínú ayé mi àti tí wọ́n tún mọ jẹ́rìí agbára ní ọ̀tun nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ọmọ, Ọlọ́run ayérayé, Bàbá àgbàlagbà òye, ọmọ ṣé o, mo kí ọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé kábíyèsí Ọlọ́run alágbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, Ní orúkọ Jésù Kristi, àwa dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. A mọ̀ ọ́ lóore, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àwa ní lẹ́ẹ̀kan sí ní ọ̀tún níwájú rẹ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ èyí tí a rí gbà ní wọ́n fi kó wa jọ síwájú rẹ. Àwa náà láti rẹ ọba súre fún wa jújà àtẹ̀yìnwá lọ. Bàbá, bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwa tí àwa níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà, ayé ẹnì kọ̀ọ̀kan kó mọ́ fọ̀ nínú ògo, ayé ẹnì kọ̀ọ̀kan kó mọ́ fọ̀ nínú ògo. Paríparí ìjọba ọ̀run jẹ́ ká fi ṣe èrè jẹ. Jẹ́ káàánú rẹ kó fọ̀ nínú ayé wa délé. Jẹ́ káàánú àti ìrọ̀fẹ́ rẹ kó mú wa dé ìjọba ọ̀run. Olúwa ṣe wá ní ògo. Ògo ní forúkọ pé ìtìrí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé Jòhánù orí 9, a kà ẹsẹ̀ 13 dé ẹsẹ̀ 16. Ìyẹn Jòhánù orí 9, ẹsẹ̀ 13 dé 16. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n sì mú ẹni tí ojú rẹ̀ ti fọ́ rí wá sọ́dọ̀ àwọn Farisí.
Wọ́n sì mú ẹni tí ojú rẹ̀ ti fọ́ rí sọ́dọ̀ àwọn Farisí.
Ǹjẹ́ ọjọ́ ìsinmi lọ́jọ́ náà.
Ǹjẹ́ ọjọ́ ìsinmi lọ́jọ́ náà.
Nígbà tí Jésù ṣe amọ̀ náà,
Nígbà tí Jésù ṣe amọ̀ náà,
tí ó sì là á lójú.
Tí ó sì là á lójú.
Nítorí náà àwọn Farisí pẹ̀lú tún bi í léèrè.
Nítorí náà àwọn Farisí pẹ̀lú tún bi í léèrè.
Bí ó ti ṣe ríran.
Bí ó ti ṣe ríran.
Ó sì wí fún wọn pé, ó fi amọ̀ lé ojú mi.
Ó sì wí fún wọn pé, Ó fi amọ̀ lé ojú mi.
Mo sì wẹ̀.
Mo sì wẹ̀.
Mo sì ríran.
Mo sì ríran.
Nítorí náà àwọn kan nínú àwọn Farisí wí pé,
Nítorí náà àwọn kan nínú àwọn Farisí wí pé, ọkùnrin yìí
ọkùnrin yìí kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá, nítorí tí kò pa ọjọ́ ìsinmi mọ́.
kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá, Nítorí tí kò pa ọjọ́ ìsinmi mọ́.
Àwọn ẹlòmíràn wí pé,
Àwọn ẹlòmíràn wí pé,
ọkùnrin tí ń ṣe ẹlẹ́ṣẹ̀ yóò wá ti ṣe lè ṣe irú iṣẹ́ àmì wọ̀nyí?
Ọkùnrin tí ń ṣe ẹlẹ́ṣẹ̀ yóò wá ti ṣe irú wọ̀nyí?
Ìyapa sì wà láàrin wọn.
Ìyapa sì wà láàrin wọn.
Amen. Tá a bá kíyèsí àwọn ẹsẹ̀ Bíbélì, a rí i pé ìyókù ìtẹ̀síwájú nínú ìtàn afọ́jú yìí òun la sì tún wà, ẹni tí Jésù la ojú rẹ̀ nípa itọ́ àti amọ̀. Lẹ́yìn tí ó ti dá àwọn kan lóhùn tí wọ́n sì tún bi léèrè nípa tí wọ́n bi léèrè pé bó ló ṣe ríran àti pé ẹni tó là lójú yẹn ìbò ló wà, tó sọ fún wọn pé òun ò mọ̀. Wọ́n wá tó mú lọ sọ́dọ̀ àwọn Farisí. Tá a bá sọ nípa àwọn Farisí, à ń sọ nípa àwọn pásítọ̀, rẹ́fẹ̀ẹ́nì, àwọn wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn tí wọ́n jẹ́ àwọn alàgbàjọ, àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn tí pé wọ́n jẹ́ aṣíwájú nínú ìjọ, àwọn ìránṣẹ́ Ọlọ́run ní kúkúrú èdè, àwọn tí wọ́n mú lọ sọ́dọ̀ rẹ̀ nìyẹn. Àkọ́kọ́ ohun tí mo fẹ́ ká dìmú nínú ẹsẹ̀ yẹn tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀, mọ́ lérò wípé gbogbo àwọn tí ń rí ọ nígbà tó ṣoríire, tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tí wọ́n ń kí ọ wípé ẹ kú oríire o, ẹ kú oríire o, ẹ kú oríire, oríire ọ̀kálẹ̀ ọ̀tún mi òkun. Mọ́ lérò pé gbogbo wọn ni wọ́n nínú wọn dùn sí oríire tó ṣe o. Mọ́ lérò wípé ayọ̀ gbogbo wọn kún nítorí wípé o ṣe rere. Ohun kan tí Ọlọ́run fẹ́ kémi àti ẹ ká mọ̀ ni wípé púpọ̀ nínú àwọn tó rí tínú wọn dùn, tí wọ́n rẹ́rìn, tí wọ́n ń yọ̀, tí wọ́n sọ̀yàyà sí ọ wípé o kú oríire, wípé o ṣoríire, o gbé nǹkan gidi ṣe yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ẹ̀tàn ni wọ́n ṣe o. Bí wọ́n sì rẹ́sùn kà sí Ọlọ́run tí wáyé pé gbogbo nǹkan tó oríire tó ṣe òun yóò tún fi di ohun ẹkún padà, yóò fi di ohun ìbànújẹ́ padà ní gbogbo ọ̀nà tí wọ́n san o. So àwọn ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ rẹ ní ọ̀tún ló sì wípé, ah, bó ló ṣe ṣe, ah, wonderful, bó ló ṣe rí bẹ́ẹ̀, wonderful. Má jẹ́ kí n kúrò fún ọ, púpọ̀ nínú àwọn tí wọ́n ń béèrè, wọn ò béèrè nítorí pé ó jẹ́ ìyàlẹ́nu fún wọn wípé kí ni o ṣoríire. Wọn ò béèrè nítorí wípé kí ni àwọn náà fẹ́ wo kí ni wọ́n fẹ́ yin Ọlọ́run lógo. Wọ́n béèrè nítorí kí wọ́n lè mọ̀ ọ̀nà wo ni wọ́n gbà wọlé sọ lára láti mú ọ wálẹ̀ padà, ọ̀nà wo ni wọ́n gbà wọlé sọ lára láti bà tiẹ̀ jẹ́, ọ̀nà wo ni wọ́n gbà wọlé sọ lára láti rí ẹ̀sùn kà sí Ọlọ́run, ọ̀nà wo ni wọ́n gbà wọlé sọ lára láti mú ọ wálẹ̀ pátápátá, àbí láti dá ọ padà sẹ́yìn, láti mú kí o tún wá di àwọn ìwọ tó ti jẹni táwọn èèyàn ń gbé gẹ́gẹ́gẹ́ tí wọ́n ń kí lọ́tún lọ́sì, kí wọ́n àwọn èèyàn tó wá tó wọn sí kíni, kí wọ́n tó máa ṣe yẹ̀yẹ́, kí wọ́n sì tún máa kẹ́gàn rẹ, àbí kí wọ́n tún máa sọ̀rọ̀ òdì sí ayé rẹ, kí inú rẹ kó lè bàjẹ́ pátápátá, kó àmọ́ kábàámọ̀ wípé kò ti mọ́ sóríire yẹn àbí kò ti mọ́ ṣàṣeyọrí yẹn, ṣé kò sàn ju èyí tó ṣe tó tún wá di àbùkù. Amen. So ṣé kò sàn ju èyí tó ṣe Ìtẹ́ kìsọ́kọ̀ sàn ju èyí tó ṣe lọ, èyí tó ṣe lọ tí ó yẹ pé ó tún wá padà wá kábùkù lé orí rẹ̀. So àwọn onírúurú èèyàn tí wọ́n wá síwájú rẹ̀ yẹn, mọ kíyèsára pẹ̀lú wọn. Ìdí ni wípé, ìtò túmọ̀ sí wípé kí ni èmi àti ẹ nígbà tá a bá ṣoríire kan, ẹ jẹ́ ká rọra yọ̀ níwọ̀nba. Ìyẹn jẹ́ number one. Ẹ má ká jẹ́ ẹlẹ́jọ́ púpọ̀ níwájú gbogbo àwọn tí wọ́n ń kí wa kú oríire, àwọn tí wọ́n dunnú pẹ̀lú wa wípé kí ni a ṣe àṣeyọrí oríire ayọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, bí wọ́n sì rẹ́sùn kà sí wa lọ́rùn àti bí wọ́n sì bá wa jẹ́ ni wọ́n wà. So a gbọ́dọ̀ mọ kíyèsára gẹ́gẹ́ bí wọ́n sì mọ sọ pẹ̀lú wọn. Jésù náà sì tẹnumọ́, ó ní ẹ kíyèsí àwọn wòlíì tí wọ́n ń tọ̀ yín wá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn nínú wọn, wọn kì í ṣe olùṣọ́ àgùntàn tó tọ́, ṣùgbọ́n ìkookò ni wọ́n, ṣùgbọ́n wọ́n mọ̀ tọ̀ yín wá ní àwọ̀ àgùntàn. So ẹ kíyèsára pẹ̀lú wọn, nípa èso wọn lẹ́tì kíni lẹ́ẹ̀fi mọ̀ wọ́n. So a rí wípé ara àwọn tí wọ́n bi ọkùnrin léèrè àwọn ìbéèrè wípé bó ló ṣe ṣe tí wọ́n kì í kú oríire o, o kú oríire o, o kú oríire, àwọn kan náà ni wọ́n tún wá mú lọ sọ́dọ̀ àwọn Farisí, àwọn àfà, àwọn wòlíì, àwọn ìránṣẹ́ Ọlọ́run jàǹkànjàǹkàn láti sọ wípé kí ni, ẹ wo ọkùnrin ní ọjọ́ ìsinmi ní ojú rẹ̀ ríran. Ẹ sọ fún mi, lóòjọ́ ìsinmi, kí ni tó burú bẹ́ẹ̀ kí ojú rẹ̀ kó ríran nínú ọjọ́ ìsinmi? Ṣebí ọjọ́ ìsinmi la pè ní ọjọ́ Olúwa. Ọjọ́ ìsinmi tí ń sọ ọjọ́ Olúwa, ọjọ́ ìsinmi náà ló yẹ kó kí ìyanu ọmọ pọ̀, káwọn yẹn kí wọ́n mọ rí ìyanu lọ́pọ̀lọpọ̀, kí wọ́n mọ ní ẹ̀rí rere lọ́pọ̀lọpọ̀, kí àwọn yẹn kí wọ́n mọ rí iṣẹ́ àmì àti iṣẹ́ agbára Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Mẹ̀kí ló wá jẹ́ pé ọkùnrin ríran ní ọjọ́ ìsinmi tó jẹ́ pé kí ni wọ́n tún sọ wípé bó ti jẹ́ pé ọjọ́ ìsinmi lọ́jọ́ tó ríran? So ibi láti gbé mọ̀ wípé kí ni ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ènìyàn tí wọ́n wà tí wọ́n rí pé bó ṣe wà nínú ìṣòro ìní ìdùnnú títí wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà jẹ́ pé bó ṣe ń la dààmú, tó ń la ìṣòro kọjá, tí mo ń la ìpọ́njú kọjá, tí mo ní jẹ́ pé mo ń lé ìbá yẹn ní ìdùnnú títí wọn. So ìlọ́fi jẹ́ pé kí ni máa ń kíyèsára pẹ̀lú àwọn tó ń sọ̀rọ̀ ayé rẹ fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa sọ̀rọ̀ ayé rẹ fún, àwọn tí wọ́n tún máa dákún ìṣòro rẹ ní number one. Tó bá tún wá bọ́ nínú ìṣòro náà, máa kíyèsí àní àwọn ọ̀rọ̀ tó máa sọ jáde àti àwọn tí ó ṣe kí ni tí ọwọ́ mọ̀ wà, tí wọ́n mọ̀ wà láyìíká rẹ̀ láti mọ kì bọ́ yọ oríire, ayọ̀ oríire tó ṣe. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, bí wọ́n ṣe dá ọ padà sẹ́yìn ni wọ́n pọ̀ nínú rẹ̀, àti bí wọ́n ṣe rẹ́sùn kà sí Ọlọ́run láti fi mú ọ wálẹ̀ ni ó pọ̀ nínú àwọn tí wọ́n rọ̀gbà yí ọ ká láti máa sọ wípé ẹ kú oríire, ẹ kú àṣeyẹ. Ìyẹn báwọn. Now, nígbà tí wọ́n wá mú lọ sọ́dọ̀ àwọn Farisí tí wọ́n fẹ̀sùn kàn, ẹ gbọ́ béèrè táwọn Farisí bi léèrè, ẹ gbọ́ béèrè táwọn àlùfáà, odidi àwọn pásítọ̀, àwọn wòlíì, àwọn alàgbàjọ, àwọn àfáà, àwọn ìmáàmù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn táwọn pè ní àwọn ìránṣẹ́ Ọlọ́run jẹ́ pé àwọn ló yẹ kó máa fi àwọn èèyàn sí ojú ọ̀nà Ọlọ́run. Ẹ gbọ́ ìbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀, báwo ló ti ṣe ríran? Ìbéèrè táwọn kan ti bí léèrè tó ti dá wọn lóhùn, tó ti wọ́n ti wá fún wọn lábọ̀ wípé n tó wí ni ewé àbùtún bí ní ọ̀nà ewé àtúnbí ní bóyá wọ́n sì wọ́n sọ wípé kí ni ewé àbí ní ọ̀nà ọmọ ọ̀nà Ọ̀yọ́ àbí kíní kankan. Ẹ́ ìtẹ́ ti mọ̀ ewúrẹ́ wàhálà tẹ̀tún àmì lámù tẹ̀ fi lọ́rùn lẹ̀ ìwọ̀n, nítorí pé wọ́n fẹ́ rí ẹ̀sùn kà sí lọ́rùn, wọ́n tún bi léèrè ìbéèrè kan náà. Ṣùgbọ́n ó sọ fún wọn wípé kí ni ó fi àmọ́ ra òun lójú, òun sì lọ wẹ̀, òun sì ríran. Ẹ wá gbọ́ tí wọ́n sọ lẹ́yìn rẹ̀ nígbà tó lọ tó ṣe bá tán. Ẹ gbọ́ o, wọ́n ní nítorí náà, àwọn kan nínú àwọn Farisí wípé ọkùnrin yìí kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá, nítorí tí kò pa ọjọ́ ìsinmi mọ́. Ẹ gbọ́ nǹkan, wọ́n ní Jésù ò ti ọ̀dọ̀ Ọlọ́run wá, nítorí pé ó wó èèyàn sàn lọ́jọ́ ìsinmi, ó gbà yàn là lọ́jọ́ ìsinmi, ó dá yàn láre lọ́jọ́ ìsinmi, ó fún yàn ní ìṣẹ́gun lọ́jọ́ ìsinmi. Irú ẹ̀sùn wo leléyìí? Ẹ̀sùn tí ò dùn gbọ́ létí. Odidi àwọn wòlíì, odidi àwọn àfà, odidi àwọn mọ́ọ̀mù, odidi àwọn pásítọ̀, odidi àwọn ìránṣẹ́ Ọlọ́run, odidi olùkọ́, olùkọ́ Sunday school àbí olùkọ́ ìgbé ayé ọmọlẹ́yìn, odidi àní ẹni tó ń pè é ní bẹ́ẹ̀ tí ń pè bàbá ìjọ, ẹni tó ti pẹ́ nínú ìsìn, tó sọ pé àníṣe òun ti gba Kristi Olúwa àti olùgbàlà rẹ̀. Ẹni ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ tí ń ti ẹnu wọn jáde wípé ènìyàn ti lè máa gbà ènìyàn là lóòjọ́ ìsinmi. Fún ìdí èyí, irú ẹni bẹ́ẹ̀ kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ọ̀dọ̀ ta ló ti wá? Ètò túmọ̀ sí pé ọ̀dọ̀ èṣù ló ti wá níjẹ́ báwọn ní tí wọ́n sọ ni o. Ẹ wá gbọ́ dáhùn táwọn èèyàn dáhùn tí àwọn kan dáhùn lórí wọn sí ìbéèrè wọn. Wọ́n ní ok, tẹ́ bá ní kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá, tẹ́ ní ẹlẹ́ṣẹ̀ ni, ohun kan wà tó dá wọn lójú ni wípé kí ni, kò sí ẹnìkan tí kì í ṣe ti Ọlọ́run tó lè ṣe irú nǹkan báyìí. Tẹ́nìkan bá la yàn lójú, tó bá gbà yàn là, Tó jí òkú dìde, ẹ jẹ́ pé kí ni, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Nítorí pé kí ni, ẹlẹ́ṣẹ̀ kan ò lè ṣiṣẹ́ ìgbàlà, ṣiṣẹ́ ìyanu. Kí ni tí ó tẹ̀lé? Akọ wípé kí ni, èdè àìyedè, àríyànjiyàn ó dé sáàrin gbogbo wọn. So ní àárín, Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ kó ní ìdánilójú wípé kí ni, àníìdí àti bẹ̀rù, àníìdí àti jáyà níwájú àwọn ènìyàn, àwọn afinisùn, àwọn adọdẹ ẹni, àwọn alépa ẹni níbi, àwọn abatẹnijẹ́, nígbà tí àwa bá ti wà lórí òtítọ́ àti lórí òdodo wa. Gbogbo ìgbésẹ̀ yòówù kó wù kí wọ́n lè máa gbé, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀, ká máa wò wọ́n ràn. Gbogbo àkókò tí wọ́n fi ń fa àwọn ọ̀rọ̀ wọ̀nyí, Jésù kú bẹ́ẹ̀ o, ṣùgbọ́n Jésù ṣe kí ni? Kò dá sí ọ̀dọ̀, kò dá sí títí wọn, ó ń wò wọ́n ràn. Gbogbo tí wọ́n sọ ni Jésù kú ń gbọ́, ṣùgbọ́n kò ṣe kí ni? Kò dá sí títí wọn, ó ń wò wọ́n ràn. Èmi àti ẹ náà, nígbà tó bá ṣe nǹkan tó dára, nígbà tó bá ń sòtítọ́, nígbà tó bá ń gbégbé ayé tó fògo fún Ọlọ́run, onírúurú àwọn nǹkan làwọn èèyàn máa sọ nípa rẹ̀. Kódà èèyàn búburú ni, ó ṣe gbá, ó ṣàwo, bàbá sásùn. Gbọ́ mi, gbogbo ohun yòókù òkun lè máa kà sí Ọlọ́run, kìí ṣe títí ẹni láti dáhùn padà. Ọmọ sọ̀rọ̀ rẹ jẹ́ ẹjọ́ mọ̀ sọ wípé ebi sọmọ lọlé lọ mú èsì wá. Wọ́n sì wọ́n àti sọ wípé kí ni ọ̀fẹ́ káwọn èèyàn mọ̀ wípé ìtọ́ ń sọ òtítọ́ àti òdodo ni. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ fún, tí wọ́n sọ wípé kí ni, òburú, ọ̀dà, èèyàn búburú, wọ́n mọ̀ wípé tó ń sọ òtítọ́ àti òdodo ni. Wọ́n kàn mọ́ ń fẹ́ bà ọ́ jẹ́ ni, wọ́n fẹ́ dójú tì ọ́ ni, wọ́n fẹ́ já ọ wálẹ̀ ni. Ṣùgbọ́n tí wọ́n bá ti kọ bẹ́ra sí wọn, tí wọ́n dó lórí ẹsẹ̀ rẹ, tí wọ́n dó nínú ìfẹ́ Ọlọ́run, tó sì ń tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, ó rí wípé kí ni, èdè àìyedè yóò padà wà láàrin ara wọn, jẹ́ pé àwọn gangan fúnra ara wọn, ètò tí wọ́n ti ṣe láti fi dán ọ lóró, láti fi bà ọ́ jẹ́, láti fi já ọ wálẹ̀, ètò yẹn yóò padà yí lé àwọn gangan ní orí. Amen. Sọ tó bá yẹ pé ire kan lọ bá ń ṣe, táwọn èèyàn ń kùn, tí wọ́n sọ wípé kí ni, ó ṣe gbá, ó ṣàwó, ṣe bàbá ṣàṣọ, ìwọ má ṣe dá ire ṣíṣe rẹ, má ṣe dá dúró, tẹ̀síwájú nínú oore tó ń ṣe yẹn. Àwọn tí ń sọ̀rọ̀ yẹn, fi wọ́n lẹ̀, nítorí wípé àwọn jẹ́ níbi, àwọn jẹ́ ìkà ènìyàn, àwọn jẹ́ èèyàn búburú, wọ́n jẹ́ ikọ̀ Sátánì. Àwọn ò wáyé láti wá ṣe nǹkan tó dára títí wọn. Àwọn ò wáyé láti wá máa ṣe ọmọ ẹnìkejì láǹfààní, ṣùgbọ́n láti máa dán ọmọ ẹnìkejì lóró àti láti máa ṣe ìbàjẹ́ ọmọ ẹnìkejì, láti máa yọ ọmọ ẹnìkejì jẹ ìní ayé táwọn wá. Ìdí nìyí tó jẹ́ wípé kí ni, inú fi ń bí wọn, nítorí wípé kí ni, wọ́n ń ṣe ire fún àwọn ènìyàn, ó ń so oore fún àwọn ènìyàn, ó ń ran àwọn mìíràn lọ́wọ́. So ìwọ tó ń ran àwọn mìíràn lọ́wọ́, ìwọ tó ń ṣeré fún àwọn mìíràn, tẹ̀síwájú, mọ̀ ń ṣe nínú òtítọ́, nínú òdodo, nínú ìwà mímọ́, nínú ìrẹ̀lẹ̀. Ó rí i pé gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nípa rẹ níbi, gbogbo ìbàjẹ́ táwọn èèyàn ṣe nípa rẹ níbi, tó o bá ti kọbi ara sí i, àwọn tìkára wọn, wọ́n padà lura àwọn kẹ́yìn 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 lórí ọ̀rọ̀ ayé rẹ náà ni. Èyí tí kò sì ní nǹkan kan ṣe pẹ̀lú ayé rẹ, kò ní pa ọ́ lára bó ti wù kó kéré mọ́ tó. Amen. So èmi àti ẹ, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo sì mọ́ tẹnumọ́ ní gbogbo gbà, ẹ má jẹ́ ká tẹ́tí sí ariwo ọjà, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe gẹ́gẹ́ bí ìyẹlẹ́kọ̀ọ́ tó jẹ́ wípé kí ni, kò sí bí àwọn èèyàn ṣe lè pariwo tó, ẹni tí ó dá lóhùn ni ó ṣe kí ni, ni ó dá lóhùn. Ẹni tí kò ní dá lóhùn kò ní ṣe kí ni, kò ní dá lóhùn. Ètò túmọ̀ sí wípé kí ni, dámidámi ariwo lásán ni létí ìyẹlẹ́kọ̀ọ́, kò lè pa ìyẹlẹ́kọ̀ọ́. So ìyẹlẹ́kọ̀ọ́ ti mọ ẹni tí ó dá lóhùn àti ẹni tí kò ní ṣe kí ni o, tí ò ní dá lóhùn. So èmi àti ẹ náà mọ ẹni tó yẹ kó dá lóhùn àti ẹni tí ò yẹ kó dá lóhùn. Ẹni tó yẹ kó dá lóhùn, òun náà ni Ọlọ́run àti Jésù Kristi pẹ̀lú Ẹ̀mí Mímọ́. Kìí ṣe àwọn ènìyàn tí wọ́n ń bẹ nínú ayé yìí. Sórí àwọn èèyàn tí wọ́n ń bẹ nínú ayé yìí, àwọn ò ní iṣẹ́ méjì tí wọ́n ń ṣe ju wípé kí ni, kí wọ́n mọ ṣìyàn lọ́nà, kí wọ́n mọ múyàn kọsẹ̀ níwájú Ọlọ́run lọ. Wọn ò ní iṣẹ́ méjì tí wọ́n ń ṣe ju wípé kí ni, kí wọ́n mọ díyàn lọ́wọ́ láti ṣoore àti láti ṣe nǹkan tó dára. Nítorí wípé kí ni, àwọn gangan tìkára wọn, wọ́n ti jábọ́ níwájú Ọlọ́run, wọ́n ti di ẹni ìkọ̀sílẹ̀ níwájú Ọlọ́run, wọ́n ti di ẹni ìtanù níwájú Ọlọ́run. Ohun tí wọ́n wá dúró lé lórí ni wípé kí ni, àwọn nìkan ò ní dá jẹ ìyà ìbínú Ọlọ́run. So wọ́n á dúró láti mọ mú àwọn mìíràn náà kọsẹ̀, láti mọ ṣubú, láti mọ wà nínú ìbínú gbóná Ọlọ́run, gẹ́gẹ́ bí Sátánì náà ṣe wà nínú ìbínú gbóná Ọlọ́run. So ọ̀rọ̀ Ọlọ́run kọ sí èmi àti ẹ lónìí wípé kí ni, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Number one, ẹ má jẹ́ ká gbàgbé, òun ni wípé kí ni, nígbà tó bá ṣoríire, nígbà tó bá ṣàṣeyọrí ohun kan, gbọ́ mi, yọ̀ níwọ̀nba. Ení, èkejì, Máa wò, máa rí gbogbo àwọn tí wọ́n wá kí ọ kú oríire gẹ́gẹ́ bí ẹni tí inú wọn dùn sí oríire tó ṣe. Máa rí gbogbo àwọn tí wọ́n ń bọ́ yọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe kíni, tí inú wọn dùn sí nǹkan tó ṣe. Máa ṣọ́ra pẹ̀lú wọn. Púpọ̀ nínú àwọn tí wọ́n wá kí ọ kú oríire tí wọ́n bọ́ yọ̀ yẹn, àwọn tí wọ́n ń wá ọ̀nà láti wọlé sọ lára nǹkan oríire tó ṣe wọn, bí wọ́n ṣe bàjẹ́, bó ni wọ́n ṣe mú àbùkù bá ọ lórí oríire tó ṣe, àwọn ni wọ́n pọ̀ lára àwọn tí wọ́n á mọ̀ kí ọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ tó bá jẹ́ pé kí ni nǹkan kan, ìjákulẹ̀ kan lórí gbogbo àwọn tí wọ́n wá kí ọ pẹ̀lẹ́ yẹn, mọ̀ wípé kí ni, kì í ṣe gbogbo àwọn tí inú wọn dùn tí wọ́n bọ́ wá kọ́, tí wọ́n wá láti wọ́n wá kí ni wọ́n wá kí ọ láti bọ́ dárò, àbí àwọn tí wọ́n fẹ́ràn rẹ. No, púpọ̀ nínú wọn, àwọn tí wọ́n wá láti wá fi ọ́ sí yẹ̀yẹ́, láti wá kẹ́gàn rẹ àti láti fi dákún ìṣòro rẹ ni wọ́n pọ̀ ní àwọn tí wọ́n wà tí wọ́n mọ̀ kí ọ. Ní tó túmọ̀ sí wípé kí ni, o gbọ́dọ̀ kíyèsára pẹ̀lú gbogbo àwọn tí wọ́n wá kí ọ, tí wọ́n sì wá yọ̀. Èló kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nígbà tí wọ́n ń ṣoríire, tí wọ́n ṣe kíni, tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀. Nígbà táwọn èèyàn máa ń kí wọn, tí wọ́n béèrè, "Ah, bó ló ṣe jẹ́?" Àwọn náà wọ́n á mọ rojọ́ dálẹ̀ pọ̀rọ̀rọ̀ pọ̀rọ̀rọ̀. Wọ́n mọ̀ pé gbogbo bí wọ́n ṣe rojọ́ dálẹ̀ yẹn, àwọn tí wọ́n pọ̀ ni wọ́n láti bá tí wọ́n jẹ́ padà ni wọ́n pọ̀. Gbogbo bí wọ́n ṣe rojọ́ dálẹ̀ wọn làwọn náà wá ń kọ́ sílẹ̀ nínú agbárí wọn láti lọ ṣiṣẹ́ lé lórí, láti sọ ògo tó rí yẹn di ẹ̀bí ẹ̀ tí pé ẹ̀gàn àti àbùkù padà. So jẹ́ ẹni tó ń yọ̀ níwọ̀nba àti ẹni tó ń sọ̀rọ̀ níwọ̀nba nípa ògo tí Ọlọ́run gbélé ọ lọ́wọ́, kí wọ́n bá ráyè láti wọlé sọ́ra. Èyí tó fi mọ́ rojọ́ yẹn wípé bó ṣe gbà ní bó ṣe sì kíni, tó bá ti sọ́lẹ̀ kan péré báyìí, ìyókù mọ̀ dá gbogbo. Gbọ́dọ̀ tá a ti ń bè lọ́wọ́ rẹ, ohun kan tó ní láti mọ̀ sọ ni wípé tí Ọlọ́run ní ògo, ó tiẹ̀ sì ní agbára, òun ló dábìrì ayọ̀ nínú ayé mi. So mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Wonderful lọ́lọ́run. Tó bá sọ pé wonderful lọ́lọ́run, ó ti kó gbogbo ẹ̀dá káwọn kankan wọn lọ́mọ wádìí yòókù ní àárín ara wọn. Èkejì tó tún dàbí rẹ̀, òun náà ni wípé kí ni, gbọ́ mi, gbogbo nǹkan tí ènìyàn lè máa sọ nípa rẹ, gbogbo ìbàjẹ́ táwọn ènìyàn lè máa ṣe nípa rẹ, nígbà tó bá ń sòtítọ́, nígbà tó bá ń gbé ìgbé ayé mímọ́, nígbà tó bá ń rìn lójú ọ̀nà tọlọ́run, nígbà tó bá ń ṣoore, nígbà tó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run, nígbà tó bá ń rántí òfin àti àṣẹ Ọlọ́run, nígbà tó bá ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, má jẹ́ kó dí ọ lọ́wọ́, má jẹ́ kó kó bá ayé rẹ, má jẹ́ kó sọ ọ́ dẹni tí yóò yí ìpinnu rẹ padà láti kúrò níwájú Ọlọ́run. Ṣùgbọ́n jẹ́ kó sọ ọ́ di alágbára, jẹ́ kó máa sọ ọ́ di alágbára nígbà gbogbo láti máa tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, láti máa ṣoore síwájú àti síwájú sí i, láti máa rántí òfin àti àṣẹ Ọlọ́run sí i, láti máa jólótìtọ́ àti olódodo síwájú àti síwájú sí i, láti jẹ́ ẹni tó ń pa òfin àti àṣẹ ìlànà Ọlọ́run mọ́ ju tàtẹ̀yìnwá lọ, pàápàá jùlọ láti jẹ́ ẹni tó ń ṣe gbogbo nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni àti ìfinimọ̀nà Ọlọ́run. A rí i pé tó bá ti ń ṣe léyìí, gbogbo àwọn tí wọ́n ń rọ̀rọ̀, tí wọ́n ń sọ, tí wọ́n ń ṣèbàjẹ́ rẹ̀, gbogbo àwọn tí wọ́n ń ka ẹ̀sùn sí Ọlọ́run, àwọn fúnra ara wọn, wọ́n padà lura wọn kàn ní èní. Nígbà tí wọ́n bá tún wá lura wọn tán, gbogbo ìdájọ́ tí wọ́n ń ṣe nípa rẹ̀, gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn ọ́, gbogbo ìpàdé ibi tí wọ́n ṣe lórí rẹ̀, orí ara wọn ni gbogbo tún padà yí lé lórí. Ìtó túmọ̀ sí wípé ọ̀rọ̀ Ọlọ́run ìtọ́lọ̀ ti sọ nínú ìwé Àìsáyà wípé àwọn tí wọ́n gbẹ́ kòtò, àwọn náà ni wọ́n ó jìn sí, yóò wá wá sí ìmúṣẹ lórí ayé wọn. Gbogbo wọn pátá wọ́n ó jìn sínú kòtò tí wọ́n gbẹ́, wọ́n sì parun. Wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wáìnì dùn, wọ́n sì jẹra ara wọn ní àjẹrun. Ìwọ sì máa gbinlẹ̀ sí i, ó sì máa tẹ̀síwájú nínú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ìyanu àti mírẹ́kù tuntun yóò sì tún máa tẹ̀síwájú láti máa farahàn nínú ayé rẹ̀. So fún ìdí èyí, kíyèsára gidi gan. Ohun tọ́lọ́run pè wá sí àkíyèsí nù. Ọlọ́run ṣetán láti máa ṣe ohun ìyanu ògo nínú ayé rẹ̀. Bí bá ṣe ń ṣe yẹn, sẹ́nu rẹ ní fẹ́ mú. Yẹn ni pé kó ahọ́n rẹ ní ìjánu, má jẹ́ ọlọ́rọ̀ púpọ̀ lórí gbogbo àwọn oore tọ́lọ́run bá ṣe fún ọ. Tó bá ṣe ń ṣoore fún àwọn mìíràn náà, tó bá ń ṣe, tó bá dólóòtítọ́ náà, ìwọ̀nba náà ni kó mọ fira rẹ hàn. Táwọn èèyàn bá ń wá bá ọ, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, mọ kíyèsára pẹ̀lú àwọn tí wọ́n á bọ̀ láti mọ béèrè lọ́wọ́ rẹ pé báwo ló ṣe ṣe, báwo ló ṣe rìn. Nítorí pé kíni, púpọ̀ nínú àwọn tí wọ́n wá bọ̀, kì í ṣe torí pé wọ́n ní ìfẹ́ rẹ, kì í ṣe torí pé wọ́n fẹ́ bọ̀ yọ̀, ṣùgbọ́n nítorí àti dá ọ lóró ni àwọn tí wọ́n wá bá ọ nínú, ni wọ́n lọ́pọ̀ nínú àwọn tí wọ́n wá bọ̀. Ní báyìí, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ tuntun mìíràn tó tún kọ́ mi láti lè ní òye tuntun mìíràn àti ìmọ̀ tuntun mìíràn láti lè tẹ̀síwájú àti láti lè jẹ́ alágbára nínú rẹ nípa ohun rere ṣíṣe. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún ẹ̀kọ́ tuntun mìíràn Àní fún ìlanilóye tuntun mìíràn èyí tí wọ́n tún kọ́ mi ní òwúrọ̀ yìí, láti lè ní òye tuntun mìíràn èyí tó ga tó pọ̀ jùlọ nípa ìrìn àjò ayé mi, àní láti lè mọ jálágbá nínú rẹ àti láti lè mọ gbilẹ̀ sí nínú ìfẹ́ rẹ, ó láti lè bọ́ lọ́wọ́ gbogbo tí ṣe pápẹ́ àwọn ìka ènìyàn. Bàbá ọmọ ṣe o, ológo jùlọ o ṣe, ẹlẹ́rù ni o ṣe. Mo dá gbogbo nǹkan padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo nǹkan padà sọ́dọ̀ rẹ, mo ṣe ọ̀nà bàwọ̀ bá ayé rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mẹ́ta lọ́kan. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà láti lè mọ̀ bóòlù ṣe ṣe pàtàkì tó láti mọ kó ahọ́n mi ní ìjánu, láti lè ní òye nípa àwọn tí wọ́n mọ tọ̀ mí wá láti mọ bá mi yọ̀ nígbà tí wọ́n bá ṣe mí lógo, láti lè ní òye nípa àní ìgbésẹ̀ tó yẹ kí n mọ gbé pẹ̀lú àwọn tí wọ́n mọ wá, tí wọ́n mọ fi mí sùn àbí tí wọ́n mọ rojọ́ mi níbi láti bà tèmi jẹ́, bí èmi ò sì ní bọ́ sínú pápẹ́ wọn. Mọ̀ mọ́ lórí. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àǹfààní àti ìrọ̀fẹ́ mìíràn tó dára jùlọ tó tún mọ́ mi rí, àní láti lè gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, láti lè ní òye nípa wípé àní mo gbọ́dọ̀ mọ kó ahọ́n mi ní ìjánu nígbà tí wọ́n bá ń ṣe ní ògo tuntun nígbà gbogbo, nígbà tí wọ́n bá fàyè mi dára rere tuntun nígbà gbogbo, pàápàá jùlọ láti mọ kíyèsára pẹ̀lú àwọn tí wọ́n mọ tòmí láti mọ bá mi yọ̀, àbí láti lè mọ bọ́ lọ́wọ́ gbogbo àwọn afinisùn, àwọn afiniṣẹ̀ṣẹ̀, àwọn adọ́dẹ ni láti mọ dání Olúwa, ògo ló yẹ orúkọ rẹ, èyí ló yẹ orúkọ rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ, bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní fún orúkọ rẹ bàbá, ògo ní fún orúkọ rẹ ọmọ, ògo ní fún orúkọ rẹ mímọ́ àtòbíṣe. Bàbá, ògo ṣe oṣù àmọ́ sọ wípé o ṣe. Mo dá gbogbo ògo àìká padà sọ́dọ̀ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé pẹ̀lú ẹ̀kọ́ rẹ ibi tó ti kọ́ mi ní òwúrọ̀ yìí nídàájí, ẹ̀rí dájú wà fún mi wípé kò tún sí ẹnikẹ́ni kan tó tún lè fi mí, tó tún lè rí mi fi sùn mọ́, àbí tó tún lè rí mi fi ṣe níbi mọ́. Yẹn ni pé kí ni gbogbo ìkórajọpọ̀ bí ó ti dasán lórí ayé mi. Ayé mi ò sì ní wọ́kùnkùn mọ́, bí kò ṣe pé nínú ìmọ́lẹ̀ ni ọmọ wà nígbà gbogbo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Bàbá tó mọ iye ọmọ, mo dá gbogbo ògo yẹn lá padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ yìí bí tó fi kọ́ mi ní òwúrọ̀ yìí, ìjọ pé ìrídájú wà fún mi wípé nípasẹ̀ ẹ̀kọ́ rẹ, àrí gbogbo àwọn afinisùn, gbogbo àwọn adọ́dẹ ayé mi pápátá, gbogbo wọn ti mófo, wọn kò tún ní pàtàgbà kan lórí ayé mi mọ́. Ìjọ fìdí ẹ̀ múlẹ̀ wípé kí ni ayé mi ò tún mọ òkùnkùn mọ́, bí kò ṣe pé ìmọ́lẹ̀. Àní èmi ò tún sínú òkùnkùn mọ́, òkùnkùn kò tún ní pàtàgbà lórí ayé mi mọ́, àní bí kò ṣe pé ìmọ́lẹ̀ lèmi ọmọ wà nínú rẹ̀ nígbà gbogbo. Ìmọ́lẹ̀ ni ó sì mọ mọ́lẹ̀ sí ayé mi nígbà gbogbo àti sí ọ̀nà gbogbo àti gbogbo tí ń ṣe tèmi. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ. Ẹlẹ́dàá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo ṣe ọ̀nà bá àwọn ọba àjùlọ, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ni fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ni fún orúkọ rẹ Ọlọ́run ayérayé. Ògo ni fún orúkọ rẹ Ọlọ́run àtóbi jùlọ ní gbogbo ọ̀nà. Mo gbórúkọ rẹ, mo ṣe ọ̀nà bá àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, sọ mí di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, sọ mí di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó tayọ jùlọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, bàbá, mo béèrè fún ìdáríjì, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, sọ mí di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tayọ ga jùlọ. Àánú ni mo béèrè fún ẹlẹ́dàá, ó yá síjú àánú rẹ wò mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá ṣàánú fún mi, sọ mí di mímọ́, ó yá ṣàánú fún mi, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́ nípa agbára rẹ, ó yá sọ mí di mímọ́ nípa oore ọ̀fẹ́ rẹ. Ọlọ́run àánú o, àánú rẹ ni mo béèrè fún, ojú rẹ àti oore ọ̀fẹ́ ni mo béèrè, bàbá, ṣàánú fún mi, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́, ó yá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti àṣìṣe mi jì mí, ó yá sọ mí di mímọ́ nínú rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, oore ọ̀fẹ́ àtàánú rẹ mo béèrè fún. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí ń ṣe àdára àti àṣedédé mi rẹ́. Gbogbo àkọsílẹ̀ ibi nípa mi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi pa wọ́n rẹ́.
Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́, kó sì fi sọ mí di mímọ́ pẹ̀lú. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi, fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, oore ọ̀fẹ́ àti àánú rẹ ni mo béèrè fún o. Ní orúkọ Jésù Kristi, ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi pa gbogbo tí ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, nínú àánú àti oore ọ̀fẹ́, ó yá fi pa gbogbo tí ṣe àṣedédé mi rẹ́. Ọlọ́run ọba bá ọmọ tó mọ iye ọmọ, àní nínú àánú àti oore ọ̀fẹ́ tó ta tó ga jù, tó pọ̀ tí ò lẹ́gbẹ́ tó lójú wọn, fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ṣe àṣedédé mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ṣe àdára mi rẹ́. Ẹlẹ́dàá, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún o. Ní orúkọ Jésù Kristi, nínú àánú àti oore ọ̀fẹ́ ìjọ, ó yá fi pa gbogbo tí ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún. Ọlọ́run ayérayé, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ó yá fi wẹ̀ mí mọ́. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́. Ó yá fi sọ mí di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́. Fi ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Nípa àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi sọ mí di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi sọ mí di mímọ́. Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run ayérayé àtóbi jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Gbogbo ọ̀nà tó bá fi ń jọ́ lọ́rùn ni, tí gbogbo agbára ni, nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayérayé ò, kún mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kún mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo àwọn afirọ́gbòótọ́ lẹ́nu ẹni wọn ò fi ní lè nípa àti agbára láti lè fi irọ́ gbòótọ́ lẹ́nu mi, láti fi ṣe mí jàmbá. Ètò pé àwọn tí wọ́n máa ń fi irọ́ gbòótọ́ lẹ́nu ènìyàn, wọn yìí fi irọ́ gbòótọ́ lẹ́nu ẹ̀ nítorí nǹkan méjì, nítorí nǹkan ẹyọ kan ni, láti fi bà ti ènìyàn jẹ́ àti láti fi ṣe ènìyàn níbi. So pariwo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé ò, kún mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí àwọn afirọ́ gba òótọ́ lẹ́nu ẹni wọn ò fi ní lè firọ́ gba òótọ́ lẹ́nu mi. Ìyẹn pé mo fi ní lè ní pàtàkì lórí ayé mi láti lè bà tèmi jẹ́ àti láti lè dá mi lẹ́bi àti láti lè jàre ọ̀rọ̀ lára mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Àní kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo àwọn afirọ́ gba òótọ́ lẹ́nu ẹni ni, àní òfin nípa àti agbára láti lè fi irọ́ gba òótọ́ lẹ́nu ti tèmi. Àní òfin nípa àti agbára àní láti lè jàre ọ̀rọ̀ lára mi. Ẹlẹ́dàá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Bàbá, kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Àyà kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Láti kò yá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, èyí tí gbogbo àwọn afirọ́ gba òótọ́ lẹ́nu ẹni, àní òfin nípa àti agbára kankan lórí ayé mi. Àní òfin ní déwájú mi, àní kí wọ́n jàre ọ̀rọ̀. Àyè tẹ́ gbogbo àti wọ́n déwájú mi, wọ́n fi lè mọ ọmọ fò òtún mọ́ fún wọn. Kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Bàbá, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ó tún tún gbàdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí. Wo àwọn afirọ́gbò tọ́ lẹ́nu ẹni ni àwọn ni àwọn tí wọ́n máa ń fìyàn sùn. Ẹ wo ọkùnrin, wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀, báwo ló ṣe ríran? Ó ṣàlàyé. Wọ́n béèrè tó ẹ̀mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ, ó sì ṣàlàyé fún wọn. Kí ni wọ́n wá sí lẹ́yìn ọ̀rẹ̀yìn? Wọ́n mú lọ sọ́dọ̀ àwọn Farisí láti lọ fi sùn wípé ó ríran lóòjọ́ ìsinmi. Ṣé ti rí? So àwọn tí wọ́n máa ń fi rọ́gbò tọ́ lẹ́nu ènìyàn yẹn, àwọn ni wọ́n máa lọ fìyàn sùn ìpè kí wọ́n ṣe ìdájọ́ ènìyàn. Ìdájọ́ ènìyàn tí wọ́n sì ní kí wọ́n ṣe yẹn kì í ṣe láti fi gbé èèyàn ga, ṣùgbọ́n láti fi ba ayé ènìyàn jẹ́. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé ò, kún mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé ò, kún mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi mọ lékè gbogbo àwọn afirọ́gbò tọ́ lẹ́nu ẹni, èyí tí èmi ò fi mọ borí gbogbo àwọn afinisùn káàkiri, èyí tí gbogbo ìmọ̀ àti ète wọn yóò fi mọ já sí òfo, sí asán lórí ayé mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi mọ́ borí gbogbo àní àwọn afinisùn, àwọn afirọ́gbò tọ́lẹ́nu ẹni, àwọn arẹ́sùn kàsínọ́dún, àwọn apẹnilẹ́jọ́, àní àwọn adánilẹ́jọ́ bíi Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ borí gbogbo wọn. Olúwa gbé wọ̀ mí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀, àì láti mọ borí gbogbo wọn pátápátá, gbogbo àwọn afirọ́gbò tọ́lẹ́nu ẹni, gbogbo àwọn afinisùn, gbogbo àwọn apenilẹ́jọ́ àìlèbí. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àì láti mọ sọ gbogbo ìmọ̀ àti ète wọn dasán dòfo lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi, lórí àjò mi, lórí ìgbésẹ̀ mi, lórí gbogbo tí ń ṣe tèmi pátápátá, lórí pàṣẹ mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ láti mọ sọ gbogbo ìmọ̀ àti ète bí àti ìkórajọpọ̀ àwọn ẹni bí ni àwọn afinisùn láti mọ sọ dasán lórí ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹta. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ tẹ̀ wọ́n pa, èyí tí èmi ò fi mọ borí wọn ní gbogbo ọ̀nà, gbogbo àwọn afinisùn, gbogbo àwọn onídàájọ́ èké, gbogbo àwọn abatẹnijẹ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti lè mọ borí wọn ní gbogbo ọ̀nà, láti lè mọ tẹ̀ wọ́n pa, láti lè mọ ṣẹ́gun wọn ní gbogbo ọ̀nà, láti lè mọ mú wọn, láti mọ sọ wọn di ohun tí kò wúlò, tí ó di ohun àtẹ̀pá ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ sẹ́, ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ, àyè láti mọ borí gbogbo àwọn aláìkérekè ènìyàn, láti mọ borí gbogbo àwọn ẹlẹ́tẹ̀ ènìyàn, gbogbo àwọn apenilẹ́jọ́, gbogbo àwọn afẹnisùn, gbogbo àwọn onídàájọ́ èké, gbogbo àwọn adánilẹ́bi èké, àyè láti mọ ba ètò ènìyàn jẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ, àyè láti mọ borí wọn, láti mọ tẹ̀ wọ́n pa àti àwọn àti gbogbo agbára wọn, àyè láti mọ sọ gbogbo ìmọ̀ àti èké wọn lásán. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára àti àṣẹ rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára àti àṣẹ rẹ. Èyí náà ẹ̀mí àti agbára àti àṣẹ láti mọ borí wọn, láti mọ lékè wọn, àyè láti mọ tẹ̀ wọ́n pa ní, láti mọ tẹ̀ wọ́n pa ní àtẹ̀gbé. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ bàbá. Àyè ẹ̀mí àti agbára rẹ gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Ayérayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ kó ahọ́n mi ní ìjánu níwájú gbogbo ènìyàn. Èyí tí èmi ò fi mọ ṣe kíni, tí èmi ò fi mọ kó ahọ́n mi ní ìjánu níwájú gbogbo ènìyàn. Yẹn pé tó bá ti kó ahọ́n yìí ní ìjánu, ò ní lè sọ̀rọ̀ bọ̀wọ́ àwọn ẹni bí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àwọn gangan ni wọ́n fọwọ́ ara wọn ṣera wọn níwájú gbogbo àwọn wòlíì, àwọn aládùúrà, àwọn aláfà, àwọn oníògùn. Nítorí pé kí ni, tí wọ́n bá ti débẹ̀ báyìí, ní tí wọn ò bí wọn ni wọ́n mọ̀ rò, wọ́n mọ̀ sọ àṣírí gbogbo ayé wọn fún wọn. So ẹni tí èyí ṣe wòlíì Ọlọ́run tòótọ́, jẹ́ pé tó jẹ lòun bá káàkiri, bí ó ṣe mú ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ tó bá sọ yẹn ní àmọ́ fi gba ìtọ́wọ́ rẹ̀ ní ojoojúmọ́. Òun náà àdólé lórí, yóò ti rí gbogbo àwọn tó bá kalẹ̀. Ọmọ ìbẹ̀ jẹ́ pé a ti fẹ́ sọ̀rọ̀ báyìí, yóò àmọ́ sọ wípé kìnìún kan bàbá kan yóò kàn wá, yóò àmọ́ yóò ti wò wípé yóò ti wo irú ìlà kọjá tí ń là kọjá yìí tó ṣàlàyé kalẹ̀ o, yóò wà lọ mú ọ̀kan kan tó lè jọmọ́ nǹkan tó lè ṣe kí n tó bá ti wá sọ̀rọ̀ kan báyìí, ẹ̀yọ òun náà dípò kọ́ fara ẹ̀kọ́ mọ gbọ́n tí ẹni yẹn sọ, bí ó ti gba wájú tọ̀nù, yóò bá bẹ̀rẹ̀ sí sọ pòròrò, yóò bẹ̀rẹ̀ sí rọ gbogbo ẹ̀dálẹ̀ títí tí ó fi sọ̀rọ̀ bọ̀wọ́. Ẹni náà bá jẹ́ pé òun náà kì í ṣe ẹni tí ìbẹ̀rù Ọlọ́run bẹ nínú ayé rẹ̀, bóun ló sì yóò bá sọ di jẹun nítorí pé ó ti mà sí rí rẹ̀. So ó ṣe pàtàkì láti mọ kó ahọ́n yẹn ní ìjánu, òfin ní sọ̀rọ̀ bọ̀wọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Ayé rẹ̀ kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi mọ kó ahọ́n mi níjàánu, èyí tí mi fi ní sọ̀rọ̀ bọ̀wọ́, pàápàá jùlọ àwọn ẹni bí àwọn ìka ènìyàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayágbé wọ̀ mí lójijì. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá kún mi fún agbára rẹ̀, èyí tí mi fi mọ kó ahọ́n mi ní ìjánu, èyí tí mi fi ní sọ̀rọ̀ bọ̀wọ́. Olúwa, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ bàbá. Ayé kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ kó ahọ́n mi ní ìyanu, tí mo fi ní bọ́ sọ́wọ́ àwọn ẹni bí àwọn ẹni kà gbogbo. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń lọ nígbà kẹrin. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ nípa tèmi fún ibi, èdè wọn ò fi ní yéra wọn. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó mú kí gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ ní ibi nítorí ti tèmi, èdè wọn ò fi ní yéra wọn. Téèdè wọn bá yéra wọn, sẹ́mọ tí wọ́n ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀ láàrin wọn tẹ́ mọ̀? Téèdè wọn bá yéra wọn, tí wọn bá gbọ́ra wọn yé, ta ló sọ tí ó ṣẹlẹ̀ láàrin wọn? Kò sẹ́ni tó mọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jà láàrin ara wọn, wọ́n túká, wọ́n bẹ̀rẹ̀ sí jà láàrin ara wọn. Ìlú ọ̀rọ̀ ṣẹlẹ̀ báyìí. Wọ́n ní èdè àìyedè sì bẹ̀rẹ̀ láàrin wọn, nítorí pé àwọn kan ní kì í ṣàtọ̀dọ̀ Ọlọ́run ní Jésù ti wá, àwọn kan ní tí ẹ̀ bá ṣàtọ̀dọ̀ Ọlọ́run ti wá, kí ló ti fi ń ṣiṣẹ́ ìyanu, iṣẹ́ àmì tó tó yìí? Wọ́n bẹ̀rẹ̀ sí jà, wọ́n bẹ̀rẹ̀ sí jiyàn láàrin ara wọn, wọn ò gbọ́ra wọn yé mọ́. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ pẹ̀lú àṣẹ rẹ, èyí tí yóò mú kí gbogbo àwọn ìkórajọpọ̀ ibi àwọn ènìyàn, kí èdè wọn kó má yéra wọn. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ àti àṣẹ rẹ, èyí tí yóò mú kí gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ pọ̀ níbi nítorí ọ̀rọ̀ ayé mi, kí èdè wọn kó má yéra wọn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ pẹ̀lú àṣẹ rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lódìdí. Ó yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́, ó yá kọ́ mi fún agbára rẹ, ó yá kọ́ mi fún àṣẹ rẹ, èyí tó tayọ tó ga jùlọ ní orúkọ Jésù Kristi, èyí tí ó sọ gbogbo àwọn ẹni bí àwọn kan ní àwọn ènìyàn ni, èyí tí wọ́n kóra wọn jọ nítorí ti tèmi fún ebi, àní kí èdè wọn kọ́ mọ̀ yẹra wọn mọ́. Ìjẹ́ pé gbogbo ibi kébi táwọn ẹ̀ bá ti kóra wọn jọ àní papọ̀ nítorí ọ̀rọ̀ ayé mi fún ebi, èdè wọn ò fi ní yẹra wọn, àní wọ́n mọ̀ lura àwọn kan náà ni. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé gbogbo bí kíbi ó kọ́ wù kọjá àti bá ti kóra àwọn jọ pọ̀ fún ibi àìní nítorí ọ̀rọ̀ ayé mi, èdè wọn ò fi ní yẹra wọn, àní wọ́n mọ̀ lura àwọn kan náà ni. Bàbá, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yá kún mi fún agbára rẹ̀, ọ̀yá kún mi fún àṣẹ rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà karùn-ún. Wọ́n kóra wọn jọ pọ̀ nítorí Jésù láti fi ẹ̀sùn kan Jésù, láti dá lẹ́jọ́ àti láti dá lẹ́bi, ṣùgbọ́n èdè wọn ò yẹra wọn. Ìjà bẹ́lẹ̀ láàrin wọn, wọ́n padà túká lẹ́yọ kọ̀ọ̀kan bí igi ọ̀wọ̀ ni. Wọn náà pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ, ìjọ sọ mí di kò ṣe dojúkọ, kò ṣe mú fún àwọn ẹni bí, Olúwa gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ, èyí tí èmi ò fi di kò ṣe dojúkọ, kò ṣe mú fún àwọn ẹni bí, Olúwa gbé wọ̀ mí. Tó bá ti di kò ṣe dojúkọ, kò ṣe mú fún àwọn ẹni bí, gbọ́ mi, ohun tí ó máa ṣẹlẹ̀ ni wípé kíni, gbogbo ìgbà tí wọ́n bá ti ń dìde láti mọ sọ pé àwọn fẹ́ ṣọ́ níbi, wọ́n mọ̀ tinú wàhálà kan bọ́nu wàhálà kan ni, àti wọn yóò sì mọ tó sí wọ́ lọ́wọ́. Ìwọ wà mọ̀ pọ̀ sí ní agbára, ìwọ mọ̀ gbilẹ̀ fún rere, ìwọ tẹ̀ ní mọ̀ pé nǹkan ṣe ẹnìkan. Amen. Wọ́n mọ̀ lé ọ fákáfákáfákáfáká lórí aré, ìwọ mọ̀ rìn, ṣùgbọ́n láíláí wọn ò ní lè bá ọ. Gbogbo ìgbésẹ̀ tí wọ́n wá gbé, orí ara wọn ní wọ́n ṣe kíni ní ọmọ ìdarí. Tí wọ́n bá tún gbẹ́ kòtò náà, ẹ pé àwọn ìwọ tí wọ́n tún lọ sínú kòtò fúnra wọn nìyẹn. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, kọ́ mi fún àṣẹ rẹ̀, èyí tí ó sọ mi di kò ṣe dojúkọ àti kò ṣe mú fún gbogbo àwọn ẹni bí àtẹwọn ẹ̀ka ènìyàn. Ègún ni o, èpè ni o, máa tiẹ̀ mú ìran ni o, Olúwa Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ, èyí tí fi di kò ṣe dojúkọ, kò ṣe mú fún ẹnì kọ̀ọ̀kan wọn. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí òjijì. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ. Ó Bàbá, láti àkókò yìí lọ, àyí kí n di kò ṣe dojúkọ, àní kò ṣe mú fún gbogbo àwọn tí ń jẹ́ ìkà, àwọn ẹni bí àní búburú, ègún àti májẹ̀mú ìran àti èpè ìran. Olúwa ayérayé Bàbá, ó yá kún mi fún iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ, mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ, mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ, mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Ọlọ́run ayérayé, àní nínú ọ̀rọ̀ ya kí n di kò ṣe dojúkọ, àní kò ṣe mú fún gbogbo àwọn ẹni bí àní gbogbo àwọn ìkà ènìyàn, àní ègún àti májẹ̀mú àti èpè ìran. Ó Bàbá, ó yá kún mi fún ẹ̀mí àtagbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí àtagbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí àtagbára àti àṣẹ rẹ ṣe. Iná ẹ̀mí agbára àti àṣẹ rẹ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí ayé mi fi máa gba ìyanu lójoojúmọ́, táyé mi fi máa gba ìran ẹ̀rí rere tuntun lójoojúmọ́, èyí tí ògo tuntun fi máa wọnú ayé mi wá lójoojúmọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ̀, kí ayé mi láti àkókò lọ kó máa gba ògo tuntun lójoojúmọ́, kí ire ayọ̀ tuntun kó máa wọlé tọ̀ mí wá lójoojúmọ́, àní kí ìgbéga tuntun kó máa jẹ́ ìpín mi ní ojoojúmọ́, àṣeyọrí ohun rere gbogbo kó máa jẹ́ ìpín mi ní ojoojúmọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ. Olúwa gbé wọ̀ mí lójijì. Ẹlẹ́dàá kún mi fún iná ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára, Olúwa kún mi fún àṣẹ rẹ ṣe. Àní láti àkókò yìí lọ, ìgbéga ọ̀tun rere, ó yá kó máa wọlé tọ̀ mí wá lójoojúmọ́, kó máa jẹ́ ìpín mi. Àní àṣeyọrí ohun rere, àní kó máa jẹ́ ìpín mi ní ọ̀tun lójoojúmọ́. Àní láti ní ọ̀tun ní ọ̀tun, Bàbá, ní gbogbo ìgbà, Olúwa, àní kí mi ọmọ jẹni títayọ, àní kí mi jẹni òkè, kí mi ga sí lójoojúmọ́. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Àní gbogbo láti gbogbo wa, àní kí ire ayọ̀ gbogbo ya kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní láti gbogbo ẹgbẹ́, àní wọ́n bẹ̀rẹ̀ sí kó oore ayọ̀ wá tọ̀ mí wá. Ọlọ́run, ní orúkọ Jésù, yá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti àkókò yìí lọ sẹ́, àní ní gbogbo ọ̀nà, àní kí n jẹ́ ẹni tó ń ṣàṣeyọrí ohun rere gbogbo, àní gbogbo rere gbogbo ya kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní láti àkókò yìí lọ ní gbogbo ọ̀nà, àní ògo mi kó máa búyọ kó sì máa tàn ní ọ̀tun lójoojúmọ́. Àní ògo mi kó máa tàn ní ọ̀tun lójoojúmọ́. Àní ire ayọ̀ gbogbo ya kó máa wọlé tọ̀ mí wá di ọ̀tun. Ayé mi kó máa gba ìyanu ayọ̀ ní ọ̀tun lójoojúmọ́. Ayé mi kó máa kún fún ìrírí ọ̀tun tuntun lójoojúmọ́. Tí gbogbo agbára ní tòmí jẹ́ Ọlọ́run. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára, agbára àti àṣẹ àti ẹ̀mí Olúwa gbé wọ̀ mí lójijì. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo rí yín o. À ń lọ nígbà keje. Káwọ́ méjèèjì sókè. Ayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo ohun tí ìwọ Ọlọ́run àìdá pátápátá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, ó yá, kí wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Ní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Ní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí kí ni? Kórè ayọ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ó iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Mo ní láti àkókò yìí lọ, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, gbogbo tí Ọlọ́run rẹ̀ dá, ó yá kí wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Àní kí wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Àní kí wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Nípa agbára àti àṣẹ rẹ̀, àní gbogbo ọ̀nà níbi gbogbo nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára àti àṣẹ rẹ̀. Àní kí mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ láti àṣìṣe lọ. Àní kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Àní nínú gbogbo, àní kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ tí gbogbo agbára àti àṣẹ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ̀ gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ̀. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, àní kó bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Àní kí mo bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ ní gbogbo rẹ̀ nípa agbára àti àṣẹ rẹ̀ ṣe. Ní orúkọ Jésù, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún àṣẹ rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún àṣẹ rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ire ayọ̀ gbogbo, ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Gbogbo tí ń jẹ́ ire ayọ̀, ẹ bẹ̀rẹ̀ sí kíni o? Ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. Ó mo padà ṣẹ ni mi ò dálábàá ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ohun gbogbo tí ń jẹ́ ire, ohun gbogbo tí ń jẹ́ ayọ̀, ohun gbogbo tí ń jẹ́ ìgbéga, àṣeyọrí, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní ìbùkún àti òkè wá ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àní mo padà ṣe mi ò dálábàá o. Ohun gbogbo tí ń jẹ́ ire, ayọ̀, ìgbéga, ìbùkún, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ohun gbogbo tí ń jẹ́ àṣeyọrí, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Tí gbogbo agbára ni ìtọ́nà fi jẹ́ Ọlọ́run ni, àní mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé lórúkọ Jésù, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní gbogbo tí ń jẹ́ ire, gbogbo tí ń jẹ́ ìbùkún, àní gbogbo tí ń jẹ́ ìgbéga, àní gbogbo tí ń jẹ́ àṣeyọrí, àní lórúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Ayé mi ò rákòrò mọ́, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ó sì ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Ayé mi bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú ògo. Ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tí a fi ń pè lọ. Ó sì ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Yá mo pa ní àṣẹ ní mo dálábàá o ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Àní gbogbo tí ń jẹ́ tèmi pápátá yá bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Àní nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Ayé bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tá a fi pè lọ. Ó sì ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Ayé bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Iṣẹ́ mi sójú ọjà, àṣẹ ìrọ̀lẹ́ gbogbo ohun gbogbo ṣe tèmi bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Ìran rere gbogbo bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Àṣeyọrí àrẹ gbogbo bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Ayé mi ò tún bá ìkorò mọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo padà ṣe lèmi ọ̀dà lábàá. Ó yá, ìgbéga gbogbo jẹ́ ti tèmi láti àkókò yìí lọ. Ìran rere mi gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láti àkókò yìí lọ. Àṣírí ayọ̀ gbogbo ó di tèmi láti àkókò yìí lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àní mo padà ṣe ní mi ò dá lábàá o. Oríire gbogbo ó di tèmi láti àkókò yìí lọ. Àní àṣírí ayọ̀ gbogbo, ó yá, rere gbogbo ó di tèmi láti àkókò yìí lọ. Ìran rere ayọ̀ mi gbogbo, ó yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láti àkókò yìí lọ. Nípa agbára àti àṣẹ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Èyí tó pé alágbára lọ́lọ́run, ó ti ṣe gbogbo ṣe tèmi ní àṣepé. Ọlọ́run ayérayé ti ṣe tèmi ní àṣepé. Ọlọ́run lẹ́dọ̀ ọ̀run àti ayé ti ṣe tèmi ní àṣepé. Ìdí mo ṣe pa ní àṣẹ òbí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá, gbogbo tí ń ṣe ìran rere mi gbogbo, ó yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láti àkókò yìí lọ. Gbogbo tí ń ṣe ìran rere mi gbogbo, ó yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láti àkókò yìí lọ. Gbogbo ìdààmú gbogbo, ó yá, bẹ̀rẹ̀ sí yọrí sí rere gbogbo. Àní àṣeyọrí ayọ̀ ohun rere gbogbo, ó yá, bẹ̀rẹ̀ nínú ayé mi láti àkókò yìí lọ. Àṣeyọrí ayọ̀ ohun rere gbogbo, ó yá, bẹ̀rẹ̀ láyé mi láti àkókò yìí lọ. Àní àṣeyọrí ohun rere gbogbo, ó yá, bẹ̀rẹ̀ láti ayé mi láti àkókò yìí lọ. Ó yá, ìdáwọ́ gbogbo ẹ̀ sí yọrí sí rere. Ìdáwọ́ gbogbo ayọ̀ bẹ̀rẹ̀ sí yọrí sí rere ní gbogbo ọ̀nà. Àní ire bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ìgbéga jẹ́ ti tèmi, àti iṣẹ́ orí jẹ́ tèmi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kàn mí lára, tá fi pàdé ara wa, tẹ́ fi rántí mi sí rere, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi láti sọ mi di ògo ńlá, ògo ńlá, láti mú mi wọnú ògo lọ, láti mọ mú ìran rere gbogbo wá sí ìmúṣẹ, láti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Ó yá, gbogbo ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, tí ọ̀rọ̀ yìí tí ẹ fi rántí mi sí rere, ó yá, kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti sọ mi di ògo ńlá, láti sọ mi di ògo ńlá, láti sọ mi di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, àti láti sọ mi di ògo ńlá tẹ́nìkan ò lè kọjá kó yóò borí, àti láti mú gbogbo rere gbogbo mi wá sí ìmúṣẹ, láti mú mi ṣàṣeyọrí rere gbogbo. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀, àbí kí lóhun tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, àìtẹ́ fi kàn mí lára, àìtẹ́ fi tí fi kàn mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àìtẹ́ fi síwèé rẹ̀ tí kàn mí láti àkókò, ní orúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ní orúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Láti ṣe, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ní orúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Nípa agbára àti àṣẹ Ọlọ́run, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láti àkókò láti ṣe ní orúkọ Jésù. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ pera ní ọ̀tá afinisùn, adánilẹ́jọ́, adánilẹ́bi, tẹ́ ń dojúkọ ayé mi láti dá ayé mi dúró sójú kan náà? Ẹ̀yin wo lẹ pera ní amúnilọ sínú májẹ̀mú láti mọ dá ayé mi dúró sójú kan náà, láti mọ ní ayé mi lára? Èmi ò fẹ́ mẹni tẹ́ ẹ ṣe, àti ẹ̀yin àti gbogbo agbára yín, láti àkókò yìí lọ, ó yá, ẹ run dànù, ẹ di òkú, ẹ run dànù, ẹ di òkú. Goliath ó kú nípa idà ara rẹ̀, ó run dànù nípa agbára rẹ̀ àti nípa idà ara rẹ̀. Ó yá, gbogbo yín pátá àti gbogbo agbára yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin wo lẹ pera ní afinisùn, apenilẹ́jọ́, adánilẹ́jọ́, àpè adánilẹ́bi, àní amúniwọnú májẹ̀mú lọ, àní láti mọ fi dá ayé mi lógun, láti mọ dá ayé mi lógun, láti mọ fi dá ayé mi, láti fi mú ayé mi wà nínú kòrò, àbí gbogbo tí ṣe tèmi ní láti mọ fi mú ọ sínú ìdálẹ́bi. Láti àkókò lọ, mo sọ̀rọ̀ àṣẹ tẹ́ ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ run dànù, ẹ kú dànù, ẹ ṣòfò dànù. Nítorí wípé kìíní àṣà ti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó ta sílẹ̀ ní Káfárì, ìdálẹ́bi kò sí fún mi mọ́. Gbogbo ẹ̀yin afinisùn, apenilẹ́jọ́, adánilẹ́bi ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayé olódà ní ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé ẹ̀yin fi mẹ́ lo májẹ̀mú àtagbára kan láti mọ fi dá ayé mi, láti mọ fi dá ayé mi dúró sójú kan náà, àbí gbogbo tí ṣe tèmi padà tí wọ́n dájà sójú kan náà, láti àkókò yìí lọ, àti ẹ ti gbogbo agbára yín, ó yá, ẹ run dànù. Àìní kí wáyé àti ẹ ti gbogbo agbára yín, ẹ kú dànù, àyẹ ti gbogbo agbára yín, ẹ ṣòfò àti ẹ ti gbogbo agbára yín, àní ẹ ṣègbè dànù, àyẹ ti gbogbo agbára yín ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run wọn tó ní gbogbo ògo, ẹ yá máa gbogbo ògo lọ. Ju ti àtẹ̀yìnwá lọ, ẹ yá máa gbogbo lọ. Wá tún mọ jẹ́rìí agbára rẹ ju bó ṣe jẹ́rìí agbára lọ. Iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ wá pọ̀ sọ̀kalẹ̀ rẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀ pátápátá, kí gbogbo ògo yóò ti mọ jẹ́ tẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, ìwọ tó ní gbogbo ògo àti ìyá máa gbọ́ ògo lọ. Ṣáájú àti ṣáájú sí, yá máa gbọ́ ògo lọ. Síwájú àti ọjọ́, yá máa gbọ́ ògo lọ. Ní gbogbo ọ̀nà, yá máa gbọ́ ògo lọ. Bàbá, ìwọ ni kì í gbé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ kì í fìyàn rẹ fèrè gbígbẹ. Ó yá, ní gbogbo rẹ, yá máa gba gbogbo ògo, ó yá máa gba gbogbo yẹn. Ju ti àtẹ̀yìnwá lọ, yá máa gba gbogbo ògo, ó yá máa gba gbogbo yẹn. Wàá túbọ̀ jẹ́rìí agbára rẹ àti wàhálà bó ṣe jẹ́rìí agbára àti wàhálà àti tóbi rẹ lọ. Iná Ẹ̀mí Mímọ́, agbára àṣẹ rẹ mi ṣe, wàá túbọ̀ sọ̀rọ̀ bó ṣe sọ̀kalẹ̀ lọ. Wàá túbọ̀ kọ́, wàá túbọ̀ tọ́, wàá túbọ̀ darí, wàá túbọ̀ fẹsẹ̀ nìkọ̀ọ̀kan wá lẹ́nu bó ṣe fi lé lọ́nà. Wàá túbọ̀ fi wà láàyè rẹ kan bó ṣe fi hàn. Jẹ́ kí gbogbo ògo yẹn kó túbọ̀ jẹ́ tiẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀. Dábìrì ayọ̀ rere nínú ayé nìkan bó ṣe dábìrì ayọ̀. Jẹ́ kẹ́nìkan kó túbọ̀ mọ rí ẹ̀rí ayọ̀ àti rere àti ìyanu rẹ ìgbà bá ṣe rí gbà lọ. Kó ògo yóò sì mọ jẹ́ tirẹ̀. O ṣe torí pé wọ́n gbàdúrà. Ògo ni fún orúkọ rẹ títí láàmú ìyá ń gbórúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi ní ìrànwọ́ rẹ, ọba àwọn ọba, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, bàbá tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré o, fún mi ní ìrànwọ́. Ológo tó ní gbogbo ògo, kí lérò ká gbogbo ayé, Ọlọ́run òtítọ́, lọ́lá orúkọ rẹ. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Gba ọpẹ́, gba ẹ̀yìn, gba ọpẹ́, gba ẹ̀yìn, gba ọpẹ́, gba ẹ̀yìn. Títí la ó máa yìn ọ́ fún gbogbo rere tó ń ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa àti àwa tá a wà níbí àti tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Ìtọ́ pé ìwọ kò dá wa agbára dó, ìwọ kò tí ń dá wa agbára dó, ìwọ mọ̀ tẹ̀síwájú síwájú àti pé ní gbogbo ọ̀nà ó sì gba ọpẹ́ àti ìyìn. Títí la máa yìn, la máa gbé orúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó gbé wa ró, ó gbé wa ga, ó ṣe wá ní ògo. Ẹnì kọ̀ọ̀kan wa pátápátá àti àwa tá a wà níbí àti tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, ayé ẹnì kọ̀ọ̀kan wa kò tún wálẹ̀ mọ́. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kò tún mọ ìkorò mọ́. Ayé ẹnì kọ̀ọ̀kan kò tún mọ ìnira mọ́. Yóò mọ fọ̀ nínú ògo, yóò sì mọ gbilẹ̀ nínú ògo, yóò mọ fò nínú ògo, á sì mọ ní àṣẹ rere gbogbo ní gbogbo ọ̀nà. Láti àkókò yìí lọ, àní oore ọ̀fẹ́ ti Bàbá mi mọ́, ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀rí rẹ̀ ló kọ́ ẹnì kọ̀ọ̀kan àkùtì ọmọ jẹ́ nígbà tí gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run láí àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùfẹ́.